Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣọkọ Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa èèyàn kan tí ó advice mi náà ni pé ó yẹ ká máa pera wa, ká máa check on each other. Wọ́n ní yeah, pé it's good to be checking on each other once in a while to see how they doing, but the only thing ni pé if you are the one that's checking on them, checking on them, tó reciprocate, tó check on you, why do you keep on checking on them for? Because everybody ló busy, and if somebody should take time out of their busy schedule to check on you, you're supposed to check on them too. Àfi ẹni tó bá níṣẹ́ ló máa sọ pé òun máa check on somebody every time. We are too busy to be checking on each other, but if you have somebody that once in a while ó máa pè, ó máa check on you, please check on them too. Now, I seldom check on anybody. Àwọn kan wà tó yẹ pé wọ́n máa ń check on me and I continually check on them, but àwọn kan wà tó yẹ pé mo ti check on them numerous times, wọn ò check on me rí. Kọ́ tẹ̀ ní, "Ah, Yomi, báwo ni o? Ṣàlàáfíà ni o? Àwọn ọmọ ń kọ́, iṣẹ́ ń kọ́?" No. Ìjọ́ tó bá pè wọ́n lọ́sẹ̀ máa ní, "Ah, ọkàn dẹ̀ ń ríran slang burúkú pé mo dẹ̀ ṣẹ̀ fẹ́ pè ẹ́ ni." Sometimes it's so irritating to me, but I won't say anything. The only thing ni pé mo mọ̀ nínú mi pé that's the last time I'm checking on you, torí kò sí nǹkan kan tó ṣe é. Torí mo rántí ìgbà kan náà, years, years ago, I will send like maybe 150 Christmas cards out. Tí bá máa rí 20 gbà, kí n máa dúpẹ́. So ọjọ́ kan máa béèrè lọ́wọ́ èèyàn kan pé, "Ah, tí wọ́n bá send card sí ẹ, ìwọ tí ẹ mọ̀ pé o lè send card?" Ah, ó ní kí mèmí má má bínú pé òun ò ráyè ni. Mi ìsọ̀rọ̀ náà o. Wọ́n lórúkọ tí wọ́n máa sọ ọmọ inú ẹ̀ ló wà. Mo kàn sọ sí mi pé that's the last time tí máa send card sí mi nìyẹn. Ẹlòmíì ò mọ bó ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀. You can put it in another way pé má bínú, I will send it next time. Not pé mi ò ráyè. Ṣé mi yẹn ni mo ráyè? And mo ráyè náà ní tòótọ́, tí wọ́n bá really fojú inú wò, mo ráyè ni mo ṣe ń send card sí. We can all be selfish to each other, but kò kàn dá ni. Torí ẹ̀ ló ṣe máa gbọ́ èèyàn kan tí ò rí for a long time, wàá kàn gbọ́ pé ah, lágbájá máa ti ṣaláìsí. Wàá máa wò pé, ah, mi ìbá dẹ̀ ti check on lágbájá, mi ìbá ti wà láàfíà ẹ̀. Ó máa ń ṣẹlẹ̀ gan, but ṣé lágbájá yẹn check on you náà? Because some people, you check on them through the tone of their bó ṣe ń sọ̀rọ̀, wàá rí pé òun ni wọ́n lára ni. So ìyẹn ò ní fún ẹ ní initiative láti ti check on them again. Wọ́n ní gbà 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 fún kinní kan ṣùgbọ́n mọ́ àbí nǹkan kan ní lóko ní ilé. Ọmọ oko tó wà máa jẹ búrẹ́dì ní á fi ránṣẹ́, á fi iṣu ránṣẹ́ sÉkòó ni. Vice versa ní ilé ayé yìí. Tí wọ́n bá ṣe dáadáa sí ẹ, ṣe dáadáa sí wọn. Tó bá dẹ̀ ṣe burúkú sí ẹ, má ṣe burúkú sí wọn, but distance yourself from them. Because two wrong doesn't make a right. I know that for sure. But it's true, like I must check on each other because we're getting older every second. Tí wọ́n bá yọ picture ẹ̀ jáde ńsìn, kó wo picture ẹ̀ tó yà 10 years ago, even 5 years ago, 2 years ago, wàá rí pé you are aging. But ẹlòmíì torí cream tó ń lò, wọn ò mọ̀, wọ́n dẹ̀ mọ nǹkan bí ara sí ni. Ìgbà míì engine á ti fọ́ sínú, body nìkan ló dẹ̀ wà ńbẹ̀. Ọlọ́run máa mú gbogbo wa. We are all going through one thing or the other. Ó kàn yàtọ̀ síra wọn ni, gravity ẹ̀ náà dẹ̀ yàtọ̀ síra wọn. But it's good to be checking on each other, and it's good to reciprocate. Tí wọ́n bá check on you, check on them too. Gbogbo wa la busy, a lè máa fi busy busy kẹ́wọ́. Wọ́n ní ọ̀rẹ́ tí yàn bá fẹ́ àbí ẹbí tí yàn bá fẹ́ nílé ẹ̀ ń jìnnà. I do that, I check on people, but there's some people that pé tí mo mọ̀ pé mi ní check on them, màá máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Kọ́lọ́run má jẹ́ ká rí nǹkan tó máa léra wa lọ bára, but I'm not going to check on them because I've checked on them severally.
Màá dẹ̀ gbọ́ lẹ́nu ẹlòmíì pé lágbájá pè mí, èmi tí mò ń pè wọ́n, wọn ò dá ìpè yẹn padà, wọn ò check on me rí, which is so hurtful ńgbà mi, but kò yẹ kó wà hurtful náà. Ẹni tí èèyàn bá fẹ́, ilé ò kì í jìnnà. So you just know position ẹ ní life wọn, because sometimes we prioritize people, but they don't prioritize you. They don't have time for you, and the way they treat you, you know that they don't value you at all. And a lot of people, they will value somebody that is not even good to them, but that's their headache. But personally, to me, I will check on you tó bá ń check on me. If you are not checking on me, tí mo dẹ̀ ti check on you like two three times, gbàgbé ẹ̀, I'm not going to check on you again. Ọlọ́run á máa check on each other. Peace out. Ire o.